Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí ó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Ọ̀gbẹ́ni Rotimi Amaechi, ó mà ti tú àṣírí ńlá nípa ẹni tí ó fẹ́ di ààrẹ lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá gbéjọba sílẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé nítorí ipò ọ̀hún ìní ẹni tí ó fẹ̀sùn kàn ọ̀hún ìní ó ṣe bẹ̀rẹ̀ sí ní máa mú gbogbo àwọn tí ó bá rò pé wọ́n lè jẹ́ alátakò ẹ̀ ní ló fẹ́ máa tètè mú wọn kúrò lọ́nà kí àsìkò ètò ìdìbò kí ó tó dé. Ǹjẹ́ ta ni Rotimi Amaechi tí òun náà tí ó ti kéde pé òun fẹ́ díje du ipò ààrẹ ní ọdún tó ń bọ̀? Ta ni ẹni tó ń fẹ̀sùn kàn? Ó mà ní ọ̀gá àgbà àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu tẹ́lẹ̀, Economic Financial Crime Commission, EFCC, tí ó tó jẹ́ olùdámọ̀ràn sí ìjọba Nàìjíríà lórí ètò ààbò lásìkò yìí, ìyẹn National Security Adviser, Malam Nuhu Ribadu, ó ní a máa ń sọ. Ó ní Rotimi Amaechi ló máa fẹ̀sùn kàn báyìí. Ó ní àwọn ti gbọ́ àṣírí wípé gbogbo ọ̀nà ní Nuhu Ribadu ló fi ń sá eré kiri báyìí lórí bí yóò ṣe gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Rotimi Amaechi ní gbogbo èròǹgbà Ribadu ni pé Tinubu ó gbọ́dọ̀ ṣe ààrẹ ní ọdún tó ń bọ̀ láti parí sáà ọdún 8 ẹ̀ ní ọdún 2031. Tó bá sì dọdún 2031 tí ìgbàgbọ́ pé agbára yóò padà sí ọ̀dọ̀ àwọn Haúsá àti Fúlàní, ó ní Ribadu ní ó ti gbé ara ẹ̀ sílẹ̀ pòun lòún gbọ́dọ̀ di ààrẹ láti ilẹ̀ Haúsá ní ọdún 2031. Rotimi Amaechi ní ìdí èyí ní Ribadu ló fi ń gbógun ti gbogbo nǹkan tó bá rò pé ó lè jẹ́ ìdíwọ́ fún un tí òfin ní di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2031. Rotimi Amaechi fi ìdí ẹ̀ múlẹ̀ wípé nítorí eléyìí ní Ribadu ni ó ṣe ń gbógun ti gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, tí ó sún àtìmọ́lé àjọ EFCC lọ́sẹ̀ tó kọjá àti àtìmọ́lé àjọ ICPC ní ọ̀sẹ̀ tó kọjá kan náà. Ó ní nítorí eré ìdìbò ọdún 2031 ìní Ribadu ló fi ń gbé àwọn ìgbésẹ̀ yìí tó ń wo àwọn ìwà burúkú yìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé bí Ribadu bí ó bá sáré jù bẹ́ẹ̀ lọ, ó ní gbogbo nǹkan tó ń sáré lé pé ọwọ́ ẹ̀ kò lè tó. Ẹ sì rántí wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá, ó ní Malam Nasir El-Rufai ló fẹ̀sùn kan Ribadu pé òun ló pa àjọ ICPC láṣẹ láti gbé òun ní pápákọ̀ òfurufú ìlú Àbújá ní kété tó ń dé sórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt. Bẹ́ẹ̀ ìní Malam Nasir El-Rufai ó tún fẹ̀sùn míì kan Ribadu wípé ó kó àwọn oògùn olóró kan, ìyún oògùn májèlé tí wọ́n ń pè àwọn oògùn májèlé kan tó jẹ́ kẹ́míkà tí wọ́n ń pè ní thallium sulfate, ó ló tún kó wọlé láti orílẹ̀-èdè Poland, tó sì kọ lẹ́tà sí pé kó wá ṣàlàyé ní tó fẹ́ fi ṣe tó fi kó irú oògùn bẹ́ẹ̀ wọlé. Tí Rotimi Amaechi sì ní nítorí Ribadu rí El-Rufai gẹ́gẹ́ bí alátakò tó lè bá jàdú ipò ààrẹ lọ́dún 2031 ní ló jẹ́ kó máa wá ọ̀nà láti mú kúrò lọ́nà àti gbogbo àwọn tí ó bá rí gẹ́gẹ́ bí alátakò. Dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Nuhu Ribadu kò tí ì fèsì rárá lórí ẹ̀sùn tí Rotimi Amaechi tó fi kàn án yìí.